Blessing tú àṣírí ńlá, bàbá àtọmọ ẹ̀ ń bá mi láṣepọ̀ àtàwọn ọkùnrin mẹ́ta mi-ín ládùúgbò wa. Nígbà tí Blessing, ọmọ kékeré tí kò tí ì ju ọmọ ọdún 8 péré lọ, bá ní ìbálòpọ̀ pẹ̀lú ọkùnrin márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀, bó bá ń bá irú ìgbésí ayé báyìí lọ, Ọlọ́run ló mọ ohun tí ọmọdébìnrin náà yóò yà ṣáájú àti nígbà tó bá wọlé ọkọ. Kàyééfì míì tó tún wà nínú ọ̀rọ̀ ọmọbìnrin ọmọ ọdún 8 tá a fi ojúlówó orúkọ ẹ̀ bò láṣìírí yìí ni pé méjì nínú àwọn ọkùnrin tó ń bá a láṣepọ̀ ni wọ́n jẹ́ baálé ilé, tí ọmọ òmíì nínú wọn pàápàá sì ju Blessing fúnra ẹ̀ lọ. Èyí tó wáá jẹ́ pabambarì níbẹ̀ ni pé bí ọ̀kan nínú àwọn baálé ilé yìí ṣe ń bá a sùn lọmọdékùnrin rẹ̀ náà ń gùn ún lórí. Lọ́rọ̀ kan, àti bàbá àtọmọ ló ń bá ọmọdébìnrin yìí kan ṣoṣo sùn. Èyíkéyìí tó bá ṣáà ti bá nílé nínú àwọn méjèèjì ló ń kì í mọ́lẹ̀ nígbàkúùgbà tó bá lọ sílé wọn. Bí ìdílé ọlọ́mọ wẹ́wẹ́ bá ti forí ṣánpọ́n, àwọn ọmọ wọn lèyí tó pọ̀ jù nínú àwọn ìyà yóò jẹ. Èyí gan ni ìpìlẹ̀ ìdí tí ìrìn àjò ayé ọmọbìnrin yìí ṣe rí bó ṣe rí yìí. Gẹ́gẹ́ bàlàròyé ṣe gbọ́, láti nǹkan bíi ọdún 2 sẹ́yìn làwọn òbí Blessing ti kọ ara wọn sílẹ̀, tí àwọn ọmọ kò mọ pàtó ibi tí àwọn òbí wọn méjèèjì wà báyìí lẹ́yìn tí wọ́n ti jà tí kálukú ti bá tiẹ̀ lọ. Ní tàwọn ọmọ, ọ̀dọ̀ ìyá ìyá wọn ni wọ́n ń ta omi tútù àti nǹkan mímu ẹlẹ́rìndòdò. Ibẹ̀ làwọn mẹ́tẹ̀ẹ̀ta ń gbé ládùúgbò Òkè Sẹ́ẹ̀nì ní Ìdí-Ìkán nígboro Ìbàdàn. Níwọ̀n ìgbà tí agbára ìyá àgbà náà kò sì ti gbé e láti máa dá gbogbo bùkátà wọn gbọ́, níṣẹ́ ló ń gbé igbá omi lé wọn lórí. Ojoojúmọ́ ni wọ́n ń kiri pure water nígbà tí wọ́n bá dé láti iléèwé àti ní gbogbo ọjọ́ ìsinmi. Béèyàn bá rí ọmọ yìí níbi tó ti ń kiri omi, àánú rẹ̀ yóò ṣe onítọ̀hún, nítorí bó ṣe jẹ́ ọmọ kékeré tó ní, báàfù ńlá tó kún bámú fún omi inú ọ̀rá ló máa ń gbé kúrò nílé. Odidi báàgì pure water méjì lòun nìkan ṣoṣo ń ṣí mọ́rí lẹ́ẹ̀kan ṣoṣo. Bí àánú ọmọdébìnrin yìí ṣe máa ń ṣe ọ̀pọ̀ àwọn abiyamọ tó lákìyèsí, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe ṣe àgbà ọ̀jẹ̀ obìnrin oníròyìn kan, abilékọ Abisola Olúrẹ̀mí, tó jẹ́ akọ̀ròyìn ẹ̀ka iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tá a mọ̀ sí Rédíò Nàìjíríà, nígbà tó rí i lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 2 oṣù karùn-ún ọdún 2024 yìí, tó sì pinnu láti mú àyípadà rere bá ìgbé ayé rẹ̀. Obìnrin oníròyìn ọ̀hún béèrè ìdí tó ṣe ń fi ọmọdé ara kiri ọjà pẹ̀lú irú ẹrù ńlá bẹ́ẹ̀ lórí. Òun náà sì ṣàlàyé bí ìrìn àjò ayé ẹ̀ ṣe jẹ́ láì fi ọ̀kan pé méjì. Nínú ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ pẹ̀lú oníròyìn náà lọmọdébìnrin tó wà ní kíláàsì ọlọ́dún kẹrin níléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ yìí ti fìdí ẹ̀ múlẹ̀ pé òun kò mọ ibi tí àwọn òbí òun wà lẹ́yìn tí wọ́n ti kọ ara wọn sílẹ̀, tí ìyá òun sì ti kó òun àtàwọn ọmọ ẹ̀ méjì yòókù sọ́dọ̀ ìyá àgbà. Ó ní omi tí àwọn ń tà níyà àgbà fi ń gbọ́ bùkátà jíjẹ mímu àti iléèwé àwọn, àti pé kí òun lè jèrè dáadáa lòun ṣe máa ń gbé pure water báàgì méjì pọ̀, nítorí èrè 265 náírà ó lé 5, ₦265 lòun máa ń jẹ lórí báàgì kọ̀ọ̀kan. Ṣùgbọ́n ohun tó ṣeni láàánú nípa ọmọdé yìí ni bó ṣe ní láti máa tẹ́ ara rẹ̀ sílẹ̀ káàkiri àdúgbò fáwọn ọkùnrin nítorí owó. Gẹ́gẹ́ bí òun fúnra rẹ̀ ṣe fìdí ẹ̀ múlẹ̀, ó ní àwọn ọkùnrin márùn-ún ni wọ́n máa ń bá òun láṣepọ̀. Méjì nínú wọn jẹ́ baálé ilé, àwọn méjì jẹ́ ọmọkùnrin tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún, nígbà tí ẹnì karùn-ún jẹ́ ọmọdé ẹgbẹ́ òun. Ó ní púpọ̀ nínú àwọn tó máa ń bá òun sùn yìí ni wọ́n máa ń fún òun lówó bíi 100 náírà, ₦100, lẹ́yìn tí wọ́n bá ṣe kinní ọ̀hún tán pẹ̀lú òun. Nínú ọ̀rọ̀ tiẹ̀, ìyá tó ń tọ́jú Blessing àtàwọn ọmọ ìyá ẹ̀, abilékọ Bánkẹ́ Aláwọ̀dé, ṣàlàyé pé omi tí àwọn ọmọ náà ń kiri lòun fi ń kún ìwọ̀nba owó tí òun náà ń pa nídìí okòòwò omi àti ọtí ẹlẹ́rìndòdò tí òun ń ṣe láti bọ́ wọn àti láti sanwó iléèwé wọn. Lórí ọ̀rọ̀ ìṣekúṣe tí wọ́n lọ́mọ rẹ̀ máa ń ṣe káàkiri àdúgbò, ìyá náà fìdí ẹ̀ múlẹ̀ pé òun náà mọ̀ pé àwọn ọkùnrin àdúgbò máa ń bá ọmọ náà láṣepọ̀ lóòótọ́. Nígbà tí àwọn aláṣẹ Rédíò Nàìjíríà mú ọmọ náà délé ìwòsàn UCH nìbàdàn fún àyẹ̀wò lóòótọ́, àbájáde àyẹ̀wò ọ̀hún fìdí ẹ̀ múlẹ̀ pé ọmọdébìnrin ọmọ ọdún 8 tó wà ní kíláàsì ọlọ́dún kẹrin yìí ti pàdánù ògo ọmọbìnrin rẹ̀ látara ìbálòpọ̀, ìyẹn ni pé kò sí ìbálé lára rẹ̀ mọ́. Wàyí o, wọ́n ti fa ọmọdébìnrin náà lé àwọn òṣìṣẹ́ aláàbò ìlú Tá a mọ̀ sí Civil Defence lọ́wọ́ fún ìwádìí àtàwọn ìgbésẹ̀ míì tó bá tún yẹ. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.